Igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà ń gbà kan rí, ọ̀gá wa Àtíkù Abubakar, wọ́n ní pé táwọn bá wọlé sí ipò ààrẹ, àwọn máa mú owó ìkúnpá owó epo, fuel subsidy, wípé àwọn máa dá padà, a máa ra epo lẹ́dínwó padà. Ohun tí èmi wá rò ni pé láti tún máa fi owó ẹ̀kúnpá owó epo, òun kọ́ ni ìdáhùn sí ìṣòro tí a ní sí, nítorí fún ó lé ní 40 ọdún òun ni a ti ṣe kínní, kàkà kí ó dẹ̀, ó ń le sí ni, ó ń kó ilẹ̀ Nàìjíríà sínú gbèsè sí ni. Àwọn èèyàn díẹ̀díẹ̀, àwọn ni wọ́n ń di billionaire, ni wọ́n ń rí owó yìí kó sí àpò ara wọn, àti àwọn tí wọ́n fi ń ṣe fàyàwọ́ tó ń kó lọ sókè òkun tí wọ́n lọ ń tà lẹ́yìn tí wọ́n bá ti gba owó subsidy, ìyẹn owó nǹkan yìí. Àwọn tó ń ta tòmátò nǹkan kan ní ẹ̀gbẹ́ títì, owó subsidy kò lè díbì kankan lára wọn. Láti wá ní pé wọ́n fẹ́ dá owó subsidy yẹn padà, ó dàbí ìgbà téèyàn tún fẹ́ mú ẹran díndín tó tún fẹ́ dá padà sẹ́nu ológbò. Wọ́n fẹ́ kó owó tí wọ́n ń yá, wọ́n tún fẹ́ dá padà sẹ́nu àwọn olè ni, àwọn olè àtijọ́ tó ń jí owó subsidy. Mr President, ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ti ṣe dáadáa, ẹ ti gbìyànjú níbi kí wọ́n yọ owó subsidy kúnpá owó epo nígbà tí wọ́n wọlé. Ó lé lóòótọ́, àmọ́ wọ́n ti ṣe. Lẹ́yìn tí wọ́n ṣe kinní yìí tán, wọ́n wá ń kó owó rẹpẹtẹ púpọ̀ nú owó tó yẹ kán máa fi sanwó subsidy, wọ́n ń kó owó náà padà sí àwọn ìpínlẹ̀, ìyẹn àwọn state oríṣiríṣi. Allocation èyí tí state kọ̀ọ̀kan ń gbà, ó ń gbà tó ìlọ́po mẹ́ta àbí kó lé ní ìlọ́po méjì èyí tí wọ́n ń gbà tẹ́lẹ̀ rí kí ààrẹ Tinubu tó débẹ̀. Ṣé ẹ wá rí i pé ààrẹ Tinubu, wọ́n ti ṣe ipa titi wọn lórí kí Nàìjíríà kó dẹ̀? Ó wá kù kí àwọn olórí ìpínlẹ̀, àwọn governors, káwọn náà ṣe titi wọn. Kí ni ìṣòro èyí tí subsidy owó epo tí wọ́n ẹ̀kún ìkúnpá owó epo tí wọ́n yọ yẹn, kí ló mú bá wa? Ó ní pé owó mọ́tò, ọkọ̀ ìrìn, ọkọ̀ ojú pópó, mọ́tò tá à ń wọ̀, ó wọ́n sí. Bó dẹ̀ ṣe wọ́n, àwọn nǹkan tí wọ́n ń fi mọ́tò náà kó, ó gbówó lórí sí. Ẹ jẹ́ ká wá sọ eléyìí kedere kí gbogbo èèyàn mọ̀ wípé kí ló dé tí àwọn olórí ìpínlẹ̀, àwọn governors, tí wọ́n lè ṣe ìkúnpá owó ọkọ̀ tá à ń wọ̀ nínú ìpínlẹ̀, inú state tá a wà. Ẹ jẹ́ ká sọ kó là kí gbogbo èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀, káwọn governor náà kàn mọ ohun tí à ń béèrè. Ìdí tí mo ṣe mú gbà bí mo ṣe mú gbà yìí, òun ni wípé àwọn tá a jẹ́ aráàlú náà, ó dàbí ìgbà tí ẹ pé a ò tí ì ṣe tán tí a fẹ́ kí àwọn ìlú wa dá. Torí tí a bá ṣe tán ni, tí àwọn olórí ìpínlẹ̀ yẹn tí wọ́n bá ń ṣe dáadáa nínú state wọn, nípínlẹ̀ wọn, a máa máa yìn wọ́n. Àmọ́ tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú state, ẹ ní bú wọn, ìjọba àpapọ̀, president lẹ máa máa bú. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Òun mo ṣe ń pe àkíyèsí wa, ẹ jẹ́ ká wọnú ọ̀dọ̀ àwọn gómìnà olórí ìpínlẹ̀ lọ. Nítorí ìkúnpá owó ọkọ̀ èyí tí a máa wọ̀ nínú inú ìpínlẹ̀, mọ́tò tá máa tó máa transport, tó máa convey wa àtàwọn ọjà láti ibìkan sí ibìkan, kò ń ṣe iṣẹ́ ìjọba àpapọ̀, kò ń ṣe iṣẹ́ rárá. Ṣe rí, ìjọba àpapọ̀ ti ṣe tiẹ̀, ó ti kó owó fún wọn, àwọn náà mọ ibi tí nǹkan ti ń dùn wá, ìyẹn nínú ìpínlẹ̀ wa, ní state wa, àwọn ló yẹ kán mọ bó ṣe máa ṣe. Kò ń ṣe iṣẹ́ ìjọba àpapọ̀ lónìí, kò ń ṣe lánàá, kò tún ní jẹ́ṣẹ́ tó bá dọ̀la. Ẹ̀dínwó ìrìnkèrindò lójú pópó ọkọ̀ tá a máa wọ̀, ìyẹn ní Ìlọrin, kò ṣeṣẹ́ Àbújá. Títí Kwara kì í ṣeṣẹ́, kò ṣeṣẹ́ Port Harcourt, kò ṣeṣẹ́ Àbújá. Ìrìnkèrindò Kwara ti Kwara ni, ìrìnkèrindò títí Àbújá ti Àbújá ni. Ìrìnkèrindò títí Kano, transportation system, ẹ̀dínwó bó ṣe máa dínwó, ìyẹn ní Kano, iṣẹ́ Kano ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni títí Èkó náà, iṣẹ́ gómìnà Èkó ni. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé èròǹgbà, ọ̀rọ̀ ìwé òfin wa ni tá à ń pè ní constitution. Nítorí transportation, ìyẹn ìrìnkèrindò mọ́tò, ọkọ̀ wíwọ̀ nínú ìpínlẹ̀, ọ̀rọ̀ ìpínlẹ̀ ni, ó wà nínú ìwé òfin bẹ́ẹ̀. Nítorí kò sí ohun tó kan federal government, ìjọba àpapọ̀, nípa mọ́tò tó fẹ́ rìn láti VI lọ sí Kòròdú, kò kan ìjọba àpapọ̀. Nítorí ní ọdún 2023 ni wọ́n ti ṣe constitutional amendment, wọ́n ti yí ìwé òfin, ìyẹn ní ọdún 2023 constitution wa, ipe gbogbo ìrìnkèrindò, transportation tó ń ṣẹlẹ̀ nínú state, inú ìpínlẹ̀, olórí ìpínlẹ̀, gómìnà òun ló mọ bó ṣe máa dẹ̀ ẹ́.
Fáwọn aráàlú, ọ̀dẹ̀ ń gba owó ẹ̀. Nítorí ní àsìkò yìí, àwọn gómìnà ìpínlẹ̀ wa, wọ́n ní agbára lórí ìrìnkèrindò ju àwọn gómìnà tipẹ́ tán ti ṣe tẹ́lẹ̀ lọ. Àwọn nágbára ẹ̀ ń sìn, ó ti wà nú òfin. Nítorí náà, tí gómìnà bá jáde ń sìn tó wá sọ fún yín pé nǹkan le ní díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa bí i pé allocation tó ń gbà látàbújá, kí ló fi ń ṣe, ibo ló ń ná sí? Nítorí gbogbo owó subsidy tí wọ́n ń yọ yẹn, tí wọ́n fi tẹ́lẹ̀ tán ṣe mọ́, ọ̀dọ̀ àwọn gómìnà lówó náà ń lọ, ọ̀dọ̀ àwọn gómìnà lówó subsidy yìí ń lọ. Torí ní nǹkan bíi December ọdún 2022, tẹ́ bá sì gbé nínú Nigerian city, ìgboro nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, owó mọ́tò ó sì wà ní range tó fi range ẹ̀ ₦644. Nísìnyí ó ti di 1,431 ló ṣeé ṣe kẹ́ fi gbéra láti ìgboro kan sí ìgboro kan, ìyẹn nínú ìlú kan náà, nínú state kan náà. Eléyìí wá jẹ́ kí nǹkan le, kíṣẹ́ le. Ẹni tí owó mọ́tò iṣẹ́ ibi iṣẹ́ ẹ̀ bá ti wọ́n jù, bí ìdajì owó oṣù ẹ̀ òun ló fi ń wọkọ̀. Ẹni tí iléèwé ọmọ ẹ̀ bá ti jìnnà, ó tún ti ń gbà nínú owó tó jẹ́ ìdajì tó yẹ kán ná, òun ló fi ń sanwó ọmọ school, owó mọ́tò ọmọ school, owó iléèwé dẹ̀ tún wà ń bẹ̀. Ìhun tá wá ń sọ fún àwọn gómìnà olórí ìpínlẹ̀ tó wà káàkiri gbogbo ìpínlẹ̀ 36, ẹ̀yẹn 36 state governors àti FCT minister, ìyẹn títí Àbújá, ohun tó yẹ kẹ́ ẹ ṣe lélẹ̀. Àkọ́kọ́, ó yẹ kán ṣe student ride free, student free ride. Ẹ kọ́kọ́ ṣe ọkọ̀, ètò bí ọkọ̀ bó ṣe máa máa gbé gbogbo ọmọléèwé ní gbogbo state yín ní ọ̀fẹ́, kí wọ́n má gba owó. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa túnbẹ̀ yẹn ṣe. Ẹlẹ́ẹ̀kejì, owó ìlú kan sí ìlú kan tó bá jẹ́ ìpínlẹ̀ kò yẹ kí ó ju ₦500 lọ. Bí o gbéra láti ibì kan lọ síbì kan nínú ìlú kan náà, nínú city kan náà, ibi tó jìnnà jù, ó yẹ kó jẹ́ ₦500, ó pọ̀ jù nìyẹn. Àwọn ibi tí ò tún wá jìnnà púpọ̀ tó jẹ́ kéréje kéréje nítòsí, kò yẹ kó tó bẹ́ẹ̀ rárá. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ ò nílò láti máa ra bọ́ọ̀sì kẹ́ tó ṣe gbogbo nǹkan yìí. Kò nídìí bọ́ọ̀sì, kò nídìí ìyẹn. Ọkọ̀ ojú pópó ni mò ń sọ. Ẹ nílò láti ra ọkọ̀ sí ojú pópó kẹ́ tó ṣe, àbí ọkọ̀ kéréje kéréje. Ẹ ò nílò ọkọ̀ ojú omi, torí àwọn kan ti ra rú àwọn ọkọ̀ bẹ́ẹ̀, àwọn mọ́tò bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀ ló padà ń dògùn. Kàkà kí ó máa lọ dáadáa, gbogbo ẹ̀ ló ń dògùn, ó ń dògùn mọ́lé ni, kò padà wúlò mọ́. Ohun tá à ní kẹ́ ṣe ni pé, ṣe rí àwọn awakọ̀ ojú pópó, àwọn tó jẹ́ driver tó ń ṣiṣẹ́ nísìn, àwọn lẹ máa pè, lẹ máa ní ọ́ register. Ó ní iye tẹ́ ẹ máa máa san fún wọn, iye trip tí wọ́n bá gbé. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀, ó yẹ kẹ́ ẹ ti náwọn app tí wọ́n ń lò. Trip tó bá lọ, tó bá bọ̀, àwọn èèyàn á ní card tó fi ń sanwó fún wọn. Wọ́n á mọ̀ pé ó gbé load báyìí, iye báyìí, iye tó máa máa gbà kún owó tó ń gbà, ẹ̀yin lè máa máa san yòókù, gẹ́gẹ́ bọ́n ṣe ń ṣe tepo yẹn náà. Ohun tá à ń pè ní kúnpá owó ọkọ̀ nìyẹn. Ẹni tí èyí tí ẹ bá ní ẹ̀rí pé ó gbé, òun nìkan lè máa fún lówó. Ẹ ní GPS níbi vehicle yẹn, níbi ọkọ̀ náà. Ó máa ní tap card lọ́wọ́ àwọn tó fẹ́ wọlé, àwọn èrò tó ń wọlé. Nídìí èyí, ẹni tí ò bá ti gbéyàn pẹ̀lú owó kékeré kò ní gba owó tẹ̀ ń pín. Ọ̀nà tí ẹ lè fi pa ìwà jìbìtì mọ́lẹ̀ òun nìyẹn. Tí ẹ bá ń gba ọ̀nà yìí, àwọn awakọ̀, àwọn private driver yẹn, wọn ò ní, àwọn ò ní lose, wọn ò ní pàdánù. Àwọn náà máa lówó sí i. Ọkàn wọn ti balẹ̀ pé lóṣù, iye tí wọ́n gbé, wọ́n máa gba owó ẹ̀. Tí ọkọ̀ wọn bá bàjẹ́, wọ́n á rówó tún ṣe, ìmí àtún máa rà síta. Àwọn aládàáni gan á bọ́ síbẹ̀, wọ́n á ṣiṣẹ́, wọ́n á ra ọkọ̀ fáwọn èèyàn tó máa pọ̀. Kí ẹ kàn ní GPS tó máa track àti káàdì tó máa fi wọlé, tó máa máa ṣe pé iye báyìí lẹ máa san nínú iye báyìí, kò jù bẹ́ẹ̀ lọ. Kò wá ń ṣe mọ́tò èrò nìkan o, àtèyí tó jẹ́ tẹrù náà. Ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ ara máa dẹ àwọn èèyàn. Tí irú idea báyìí bá wà, ara máa dẹ àwọn èèyàn. Nítorí kíni? Owó allocation tí wọ́n ń fún wọn tẹ́lẹ̀ ní kó tó di pé ìjọba Tinubu wọlé ní 2022, owó tó ń gbà, ká ní pé ó jẹ́ bíi 2.8 trillion. Nísìn ó ti tó 7.3 trillion yẹn ní ọdún tó kọjá, ó dẹ̀ ti máa jù bẹ́ẹ̀ lọ sìn. Ìhun táwa Nàìjíríà ń béèrè ni pé ibo lowó yẹn ń lọ lọ́dọ̀ àwọn state governor? Ẹ bí àwọn state governor yín náà, kí ló ń fi ṣe? Ibi tó bá ń dùnyàn, irú Èkó yìí, ọ̀rọ̀ mọ́tò ló bá wa, ọkọ̀ ojú pópó bó ṣe máa lọlẹ̀. Ibòmíì náà, ọkọ̀ oko ló bá wọn, bọ́yẹn máa gbé nǹkan àgbẹ̀ jáde sí títì.
Oríṣiríṣi tó yàtọ̀. Ṣáwọn àwọn governor yìí, ṣé wọ́n ń rorí bí nǹkan ṣe máa dẹrùn fún àwọn aráàlú ni? Ṣe rí gbogbo atótó tá à ń ṣe látàárọ̀ yìí, táwọn gómìnà, àwọn olórí ìpínlẹ̀ tó bá máa ṣe kínní, kò ju 5% lọ nínú allocation ó tó ṣe ládùúrú owó tí wọ́n ń gbà. Ìyẹn ìpín 5 nínú ìpín 100. Ìpín 95 tó kù kan fi ṣe nǹkan míì tán bá fẹ́ ṣe. Ẹná yẹn sáwọn ọ̀nà tí ọ̀nà subsidy removal owó epo yìí tó fi ń ní àwọn èèyàn lára. Eléyìí ṣeé ṣe kó tó di 2027. Kódà ní 2027 náà kan sì máa ṣe, ara máa dẹ àwọn èèyàn tó bá ń wọ mọ́tò ní owó tó dínwó, wọ́n á rí èrè púpọ̀ ní owó oṣù, àwọn ọmọ school á lọ lọ́fẹ̀ẹ́. Ẹ jẹ́ ká wá pín kínní kó dọ́dọ̀ àwọn èèyàn kiri, kó dọ́dọ̀ president náà, ipe kán mọ bí wọ́n ṣe máa yan àwọn kan, àwọn alágbà, àwọn alátẹ̀rù, àwọn agbátẹrù kan, kí wọ́n lọ ṣe kínní, kán bá wọn state governor, kán bá wọn sọ̀rọ̀, kí iṣẹ́ president náà lè yọ. Torí tí àwọn governor ò bá ṣiṣẹ́, iṣẹ́ gómìnà tí ò bá yọ, iṣẹ́ president ò ní jáde. Nítorí president ló ń gba ẹ̀bi látijọ́, àwọn èèyàn tí ẹ fẹ́ di ẹ̀bi ru àwọn gómìnà wọn. Ṣe rí gbogbo àlàyé tí mo ṣe, ẹni tó gba ìyànjú tó mú advice yìí wá, à ń pe ọkùnrin náà ní Ben Murray Bruce. Òun ló mú ìgbìyànjú yìí wá, ló kọ síta sí orí ayélujára kí gbogbo gómìnà àti gbogbo aráàlú kẹ́ lè mọ̀ tẹ́ máa bi àwọn olóṣèlú yín àti àwọn tó jẹ́ gómìnà yín tó wà nítòsí pé kí ni wọ́n ṣe. Ẹ ṣé gan, ẹ bá mi like, ẹ share, ẹ follow. Eléyìí ò ń ṣe ohun tó le, ohun tó rọrùn ni. Wọ́n ní ètò sí ìjọba lágbára tó bá fẹ́ ṣe wọ́n á ṣe. Ẹ bá mi share, ẹ follow, kẹ́ subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣeun gan.